Tèmi, ẹ mọ̀ pé tí bá ti yọ sí yín báyìí, mo wá gbé yín débẹ̀ ní lórí latest Yorùbá movie tó show lórí YouTube lọ́wọ́lọ́wọ́ báyìí, titled Ìbẹ̀rù Ìfẹ́, Afraid to Love. How many of us are actually afraid to love? Question mark wà lẹ́yìn ẹ̀. But ẹ sáré dá ọkàn àwọn tó wà ní movie yìí fún yín kẹ́ ẹ mọ̀ wọ́n. Ìrèwọlé Ọláníyàn wà ní movie yìí. Wùmí Toríọlá wà ní movie. Ah, àǹtí yẹn wọ́n ń dára gidigidi gan ni. She's so dramatic. We all know her now that she don't take nonsense. So she's in this movie. Kiki Bakare, handsome man, is in this movie, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, movie yìí ó ti ń show lórí Òkìkí TV Plus. So ẹ má miss movie yìí o. You snooze, you lose. So ẹ má snooze lórí movie yìí. Movie yìí is so very interesting. Ó dùn, ó lárinrin púpọ̀, ẹ̀yin tèmi. I believe that love shouldn't come with fear. Love shouldn't come with betrayal. Love should be sincere enough. Love is a very sweet thing when you find someone that give you the same energy that you are giving the person. Although kò kí ń ṣe gbogbo èèyàn ló mọ bó ṣe ń nífẹ̀ẹ́ o. Some doesn't learn how to love, while some can learn how to love. So some can actually abide in love, while some can't abide in love. So ẹ̀yin tèmi, when you are trying to choose a partner in life, try to calm down. Ẹ lajú yín kalẹ̀ kẹ́ tó mú partner. Shine your eyes, because ọkùnrin tó wà láyé òde òní yìí, àfi sùúrù o. Wọ́n máa ní pé wọ́n máa ń pè wọ́n ní orúkọ kan, nonchalant. Then èmi báyìí, mi ò fẹ́ pé tó wà nonchalant náà mọ̀ bẹ́ẹ̀. So most of us don't like a nonchalant man. So we have to just like open our eyes down and think very well before you get along with a man, because marriage is not something that is you can just enter anyhow. It comes with dedication. It comes with prayer. So in this movie, Aunty Wunmi Toriola, wọ́n ń jẹ́ Pèmísíre, wọ́n dẹ̀ ní ọkọ wọn tó dẹ̀ ń jẹ́ Jọba. Wọ́n fún wọn lórúkọ kan, Olúwàjọba láyé mi. Wọ́n fàágùn gidigidi gan ni. Ah, Aunty Wunmi, she's full of charisma. Kí ló dé? Ẹ fa orúkọ yẹn jù, Jọba Jọba ń jẹ́. Èwo ni Olúwàjọba láyé mi? Èwo ni ẹ̀fí sí? So Aunty Wunmi ṣáà no one, she was so calm. Me, I was like, this auntie is so calm in this movie. Why is she calm like this? Because I know how to be a person that she's not calm. But later, later on, auntie yẹn ju wèrè wọn sílẹ̀ o. Ah, wọ́n jùlẹ̀ gidigidi gan ni. She don't, ah, auntie yẹn, she don't dey take rubbish at all. So movie is really, really interesting, no. So youth of nowadays, we youths, you should be calm enough to decide well. And again, we should not allow friends that have not experienced marriage should be advising us. Rather, the best, we should go for people tó ti wà ní bí 100 years relationship, tó ti wà ní 50 years relationship. We should go and meet them. We should have a mentor. We seek advice from them to know how to rule our marriage, to make our marriage to be in order. Because marriage is a lifetime thing. Truly, it's a lifetime thing. No, it's not, kò kí ń ṣe eré o. So we have to open our eyes properly to pick the rightful man. So, ó ṣe ní kankan tí mo máa ti máa ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ẹnu àwọn èèyàn. Mo fẹ́ mọ̀ bí òótọ́ ni òyìn tèmi. Wọ́n ní pé tí ọkùnrin tó bá ti marry tán, pé ìgbà yẹn gangan ni ó máa ń ṣe ṣìnà. Ìgbà yẹn gangan ló máa ń ṣèwárí choice ẹ̀. Ṣé òótọ́ ni? Táìpù òótọ́ ni, ẹ̀yin tèmi, ẹ bá mi ní answer nínú comment section. Tó èmi ò mọ̀ bí òótọ́ ni àbí irọ́ ni o. Ẹ jọ̀ọ́, ẹ fún mi ní answer nínú comment section. Ẹ ká jọ sọ̀rọ̀, ẹ ká jọ, ẹ jọ̀ọ́. Tó yí mi ò understand. Èwo ni pé you are married, at least you know that, oh, this person, you want to marry this person, you love this person. At first you married her. Ẹ sọ ẹ nínú altar, ẹ sọ pé yes, I do. Èwo ni pé you now marry finish, ẹ wá ṣe ṣìnà ta? It's not a good thing actually. So that's why mi ò kọ̀, mi ò bá obìnrin wí nìkan o, àwọn ọkùnrin náà, àwọn obìnrin náà, àwọn obìnrin míì náà ní lọ́wọ́. So we should calm down before getting marriage, before getting into marriage, because marriage is a lifetime thing o. Ah, ẹ wo, it's not for the weak actually, it's not for the weak. So ẹ̀yin tèmi, ẹ make sure pé kẹ́ lọ wo movie yìí o, bó ṣe ń show lórí Òkìkí Plus TV. Ẹ̀yin tèmi, ẹ má miss ẹ̀ o, ẹ má miss ẹ̀. So ẹ̀yin tèmi, a tún máa ríra lórí movie, lórí next movie tí màá drop fún yín, hey, lórí page yìí. Ó dàbọ̀, ẹ̀yin tèmi, a tún máa ríra.